Kòkòrò ń bẹ nínú ìgbà àdàlú elépo ìyẹn lè pàkúta.
Má ṣe gbára lé ní rọra ṣe ò inú ẹ̀dá jìnnà lárí.
Ẹyẹ ò sọ fẹ́yẹ kókó ń bọ̀ má finú wọn rẹ̀ ilé ayé lẹ̀.
Má ṣe gbára lé ní rọra ṣe ò inú ẹ̀dá jìnnà lárí.
Ni mo ṣe ń pé inú níbí ni ó yẹ mímọ́, ìbànújẹ́ mi dópin. Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́ tiwa.
Inú níbí ni ó yẹ mímọ́, ìbànújẹ́ mi dópin. Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Inú níbí ni ó yẹ mímọ́, ìbànújẹ́ mi dópin. Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́ tiwa.
Inú níbí ni ó yẹ mímọ́, ìbànújẹ́ mi dópin. Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Mo jílẹ̀ ní Olúwa, mo ti tẹ̀ láṣẹ rẹ̀ wọ̀lá. Ọba tó mọ̀ mi tó mọ̀ mi, ó dá mi mọ̀, ó mọṣẹ́ ọwọ́ mi. Ìwọ ló ní kí n ké pè ẹ́ lásìkò tí mo bá fẹ́. Oníwà dá mi ló ń ṣe mí lọ́lọ́wọ́ tí mo wó ná. Gbé mi lékè aláròkà, àbàtẹnijẹ́ tí ń bí inú mi. Ìràwọ̀ mi tó ń tàn yìí ó kó bá mi kalẹ̀ ní Olúwa mi.
Inú níbí ni ó yẹ mímọ́, ìbànújẹ́ mi dópin. Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Akínlẹ́ni ní mọ̀sán, ojú láàrí ká mú kíkan. Mo lọ́lọ́hun lẹ́yìn mi, ó sì ti ń gbọ́ àdúrà mi. Ìbànújẹ́ òwe mi mọ́, ẹkún òṣè kúrò láàyè mi. Kánákátá ká tó rí kan, ìdádúró lẹ́nu iṣẹ́ gbogbo eléyìí ò bá mi lẹ́jẹ̀ mu. Ẹni fẹ́ síwájú débì kan, kò gbọ́dọ̀ tún máa wé èjìká ni mo fi múra ṣiṣẹ́ ní tèmi. Mo ń fàdúrà jagun nígbà gbogbo. Yọrí mi sókè ya Allah, torí bí gíga láàyè mi.
Inú níbí ni ó yẹ mímọ́, ìbànújẹ́ mi dópin. Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Mo gbọ́rọ̀ kan lẹ́nu afa mi, Shehu Kamaldeen Alaadabi. Bàbá ní méjì nílẹ̀kùn nílé ayé, bí ó sì sínú aṣí síta, bí ó dẹ̀ ṣí sílé aṣí sóde. Ibi ẹnìkan tí ń bẹ̀bẹ̀ pé kẹ́mi gígùn jẹ́ tóun. Àwọn kan ń bẹ láàyè kan, wọ́n ń fojoojúmọ́ sunkún torí pé kò sáàlàáfíà, wọn ní kẹ́bí ó tọrọ kú fáwọn. Ìwọ tó bá wà nípò yìí sọ pé sàlámù káólà mi rọ́bì rọ ìmì. Ìwọ tó bá wà lálàáfíà sọ pé rọ́bì náà jì ní wàhálì mímọ́ ya mọ̀lúnà. Ẹni ìbọn bá lẹ́ẹ̀kẹ́ ní mọ̀pọ̀yìnbó fi yọ sẹ́tù. Ayé ò ní fi sanwó-adé wa mọ́lẹ̀, ìnira ò ní bá wa
Inú níbí ni ó yẹ mímọ́,
ìbànújẹ́ mi ó ti dópin ní mo sọ.
Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Mo fi ń pé ara mi kí ni túmọ̀ ayé náà. Ara mi kí ni túmọ̀ ayé náà? Ayé ni wọ́n ń pè láàyè, ààyè kan tó Ọlọ́run dá toríṣiríṣi ẹ̀dá ń gbé inú ẹ̀. Ènìyàn lẹ́ máa pẹ́ lómi, wàláhì ẹranko ni. Àlàyé ọ̀rọ̀ tí mo wí lẹ́ni àpèkó wá jẹun tó tún fẹ́ mú ni lọ́wọ́ àti gbogbo èèyàn tó ń ṣàbòsí. Àkúrọ́mọ̀ ní ìta kò ní arójú ẹni sọ yìí tó da èèyàn bí ìjàpá lẹ́rí yẹn. Ṣùgbọ́n tẹ bá wẹ̀yìn ìjàpá, ẹ̀ rí i pé kó dán rárá, á jẹ́ gbogbo ẹni tó ń ṣàbòsí ẹ̀yìn wọn kò ní dára. Àfọlábí ló kó mánú ìṣọ́ lọ́hùn lórí ìwà tọmọtọmọ.
Inú níbí ni ó yẹ mímọ́, ìbànújẹ́ mi dópin. Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Ọ̀tá bí mi pé ṣé báyìí náà, mo ní báyìí náà bí báwo. Ìyẹn ni pọ́tà fẹ́ kojú ó tì mí, ṣùgbọ́n lọ́hùn mi jù yín lọ. Ojoojúmọ́ tí mo bá ti jí ni mo máa ń sọ lọ́kàn mi, ń sọ fọlọ́hun ọba tó dá mi pé n fẹ́ fòṣì lọ gbà yìí. Ohun mi kọ́ta mi ó yọ mi, fẹ́ tọrọ ẹ̀wù wọ láyé mi. Ọ̀pá tí mi kanlẹ̀ ó kọrun, òjò ni wọ́n ń pè bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tiwa. Òjò wáyọ̀ mi tó fẹ́ rọ̀ yìí, mo fẹ́ kó délé kó tókò káládùúgbò lè jẹ́ nínú ọlá mi. Kìràkìtà mi nílẹ̀ yìí o, kìràkìtà mi nílẹ̀ yìí o, jẹ́ dọ́là dọ́là fún mi o, àmì o, àṣẹ.
Inú níbí ni ó yẹ mímọ́, ìbànújẹ́ mi dópin. Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Ojúlárí mo ti dáraba, àràbà lábà bàbá níbi tí bàbá ti ń sọ fọmọ alábà. Ẹ má ṣe bàbá dá bàbá torí bàbá ò lè nìkan dá bá ṣe. Tún Máa gbọ́ ojú lárí mo ti dá àràbà àràbà lábà bàbá níbi tí bàbá ti sọ fọ́mọ alábà ẹ má ṣe fàbà dá bàbá torí bàbá ò lè nìkan dábàá ṣe àgbájọwọ́ la fi ń sọ̀yà ọwọ́ kan ò gbẹ̀rù dórí bó ṣobìnrin ló máa ń ṣàánú mi bó ṣọkùnrin ló máa ń ṣàánú mi Ọlọ́run dákun tètè rán wọn sí mi má ṣe dá mi dá bùkátà mi ràn mí lọ́wọ́ Allah.
Inú níbí ni ó yẹ mímọ́, ìbànújẹ́ mi dópin. Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Aláròkà abúnilẹ́yìn ṣe bá wọn lọ ń sunkún ara wọn.
Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Ee, aláròkà abúnilẹ́yìn ṣe bá wọn ló ń bànújẹ́ wọn.
Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Sọ pé tán bá ń gbé mú tán bá ń galẹ̀ èmi ní ń borí wọn ya.
Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Àní tán bá ń gbé mú tán bá ń halẹ̀ èmi ní ń borí gbogbo wọn.
Alárùkà abúnilẹ́yìn ṣe báwọn lọ ní ìbànújẹ́.
Ó yá máa pẹ́ ìwọ ló ní kí n máa bẹ̀rù ìwọ ṣàmọ́ gbójúlẹ̀ ìwọ ló ní kí n máa fòyà ìwọ ṣàmọ́ gbọ́kànlẹ̀ ò mọ̀ ṣe dámídá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu ni.
Ìwọ ló ní kí n máa bẹ̀rù ìwọ ṣàmọ́ Ìwọ ló ní kí n máa fòyà ìwọ ṣàmọ́ gbọ́kànlẹ̀ ò mọ̀ ṣe dámídá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu.
gbójúlẹ̀ o. Ọlọ́run o, ẹni gbọ́kànlé aláùsàtì kò ní jogún òfo tó bá ti ń fà á lẹ́sẹ̀kẹsẹ̀ ọwọ́ rẹ̀ yóò sì máa tó bó bá ti ń lẹ kò ní pẹ́ kò ní jìn ẹ̀wò yóò sì máa bá iṣẹ́ kékeré owó lọ́pọ̀ púpọ̀ lọ́lọ́run yóò sì máa fún ohun tí mo béèrè aláùrọ̀ bí filé mi lọ́wọ́ ya.
Ìwọ ló ní kí n máa bẹ̀rù ìwọ ṣàmọ́ Ìwọ ló ní kí n máa fòyà ìwọ ṣàmọ́ gbọ́kànlé ò má ṣe dá mi dá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu.
gbójúlẹ̀ o. Gbogbo nǹkan tó ń dùn mí lọ́kàn ló ń bá mi ṣe kíá àwọn nǹkan tó kà mí láyà bàbá mi gbé fúyẹ́ má jẹ́ ń kú sínú wàhálà yìí Ọlọ́run ọba tó ní mí ká ṣiṣẹ́ bí irin ká jẹ̀jẹ̀ lérí èyí ò tẹ́ mi lọ́rùn mọ́ ò fi ṣẹ́ mi yìn mí aláùsà tí kì í ríre mú délé.
Ìwọ ló ní kí n máa bẹ̀rù ìwọ ṣàmọ́ Ìwọ ló ní kí n máa fòyà ìwọ ṣàmọ́ gbọ́kànlé ò má ṣe dá mi dá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu.
gbójúlẹ̀ o. Máa mi sí lóka yá Ọlọ́run Ọlọ́run kò sírú rẹ̀. Máa mi sí lóka yá Allah Ọlọ́run kò sírú rẹ̀. Mo ti gbàgbọ́ kò sẹ́lòmíràn tí mo lè ké sí mọ́ ẹni àfẹ̀yìntì ló yára ẹ̀rùn rẹ̀rùn ọ̀rẹ́ aláàbòsí òwe ọba mẹ́wàá ìgbà mẹ́wàá lòwe òṣìkà tó ń pa fún mi bọ́tá mi pógún bọ́ǹsì pọ̀pọ̀n èmi ní ń borí o lọ́la bàbá wa ṣéwú àdàmọ̀ àdàmọ̀ lágége.
Ìwọ ló ní kí n máa bẹ̀rù ìwọ ṣàmọ́ gbójúlẹ̀. Ìwọ ló ní kí n máa fòyà ìwọ ṣàmọ́ gbọ́kànlé ò má ṣe dá mi dá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu.
Má ṣe dá mi dá bùkátà mi kò fọ̀rọ̀ mi ṣe yánu.
Bẹ́ẹ̀ má ṣe dá mi dá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu.
Àní má ṣe dá mi dá bùkátà mi kò fọ̀rọ̀ mi ṣe yánu.
Àmì má ṣe dá mi dá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu.
Wọlá bàbá wa Ṣéhù Jamiu olówó yé bàbá wa.
Má ṣe dá mi dá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu.
Wọlá Imam Ansarudeen Alhaji Idrisu wa.
Má ṣe dá mi dá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu.
Àní ó má ṣe dá mi dá bùkátà mi kò fọ̀rọ̀ mi ṣe yánu.
Má ṣe dá mi dá bùkátà mi fọ̀rọ̀ mi ṣe yanu.
Bóyá tó bá tètè sáì sọ̀rọ̀ mi.
Allahu Rabbi.
Tó bá tètè sáì sọ̀rọ̀ mi.
Allahu Rabbi.
Óyá Dámilọ́lá ṣìnà ayọ̀ mi.
Allahu Rabbi.
Torí pé tèmi láyọ̀ ọ̀tá mi lọ́lọ́.
Allahu Rabbi.
Wọ́ àlébà ní tọ̀tá mi.
Allahu Rabbi.
Five pound to fire fẹ́lẹ́ ní ọ̀rẹ́ wa.
Allahu Rabbi.
Sọ pé ẹkún ṣe nílé ọ̀tá mi ní.
Allahu Rabbi.
Ọlọ́run gbéṣẹ́ lé wọn lọ́wọ́ kí n ráyè ṣètè mi.
Allahu Rabbi.
Ọ̀tá tó fẹ́ gbégi dínà dínà fáyọ̀ mi.
Allahu Rabbi.
Ọlọ́run bá ń ṣe wọn mọ́lẹ̀ kan gbé yàrá òòrùn.
Allahu Rabbi.
Fẹ̀wọ̀n sí wọn lọ́wọ́ lẹ́sẹ̀ kó sọ wọ́n dọ̀gbọ́n.
Allahu Rabbi.
Ní ò dá mi lọ́lá ṣìnà máyọ̀ mi.
Allahu Rabbi.
Ọlọ́run fọ̀rọ̀ mi yọ tá mi lẹ́nu sẹ́ o.
Allahu Rabbi.
Fọ̀rọ̀ mi yọ tá mi lẹ́nu wọn.
Allahu Rabbi.
Mo tẹnu mọ́ dá mi lọ́lá ṣìnà máyọ̀ mi.
Allahu Rabbi.
Wọ́ tèmi láyọ̀ tá mi lọ́lọ́.
Allahu Rabbi.
Àlébà òun ní tọ́tà mi.
Allahu Rabbi.
Five pound fire fẹ́lẹ̀ ní ọ̀rẹ́.
Allahu Rabbi.
Ẹ Ẹkún ṣe nílé ọ̀tá mi.
Aláwòrán.
Mo ṣe bọ́lá tán ló ní kí n má máa ṣèpè mọ́.
Aláwòrán.
Alhaji Wasiu ọmọ Adébóyè.
Aláwòrán.
Ó ti kìlọ̀ fún mi pé kí n má máa ṣèpè mọ́.
Aláwòrán.
Ọláòyè tó jẹ́ TZ ó sọ̀rọ̀ tó pọ̀ gan ni.
Aláwòrán.
Ó lójú lárí dákun jọ̀wọ́ má ṣe ṣèpè mọ́.
Aláwòrán.
Torí tiẹ̀ lọ láyọ̀ ọ̀tá ẹ lọ́lọ́.
Aláwòrán.
Àbá Akim wọ́n ní kí n má máa ṣèpè mọ́.
Aláwòrán.
Wọ́n ní tẹrútọ́lá ọ̀tá mi kó bọ̀ lọ́dọ̀ mi.
Aláwòrán.
Tirẹ̀ ti dùnú ọ̀tá mi kó máa bọ̀ lọ́dọ̀ mi.
Aláwòrán.
Ṣùgbọ́n dákun dá mi lọ́lá ṣìnà máyọ̀ mi.
Aláwòrán.
Ọlá bismillahi rahman rahim.
Aláwòrán.
Ya garatallahi.
Aláwòrán.
Allah akadama rabatu.
Aláwòrán.
Washatit shamla akwami qad iktalatu. Allahu akbaru shefullahi.
Aláwòrán.